Wọ́n ti suffocate. With the gbádùn they jollificate. Ọlá tó bí yẹn máa pariwo yé. Owó tó bí yẹn máa pariwo yé. Mọ́tò tó bí yẹn máa pariwo yé. Pariwo yé, ẹ̀ṣẹ̀ máa pariwo yé. Mo ti gbà náà. Mo ti gbà náà. Mo ti gbà náà. Mo ti gbà náà. No, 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 no.
What is happening here is an activation of FastRide, an e-hailing application. You can call for rides, they pick you from your location and drop you wherever you are going to using the application. Majorly, the key benefit comes in price, security, and then like the name is FastRide, the time it takes for you to get to your route. Because the way our map works, our map is able to tell where there is hold up, where you have huge traffic and all of that, and then reroute through places where the hold up is lighter.
Orí mi kò lè hibernate. Àwọn bad belle wọ́n ti suffocate. With the gbádùn they jollificate. Ọlá tó bí yẹn máa pariwo yé. Owó tó bí yẹn.
Make transportation to be easier for Nigerians as a whole and beyond.
Orí mi kò lè hibernate. Àwọn bad belle wọ́n ti suffocate. With the gbádùn they jollificate. Ọlá tó bí yẹn máa pariwo yé. Owó tó bí yẹn máa pariwo yé. Mọ́tò tó bí yẹn máa pariwo yé. Pariwo yé, ẹ̀ṣẹ̀ máa pariwo yé. Mo ti gbà náà. Mo ti gbà náà. Mo ti gbà náà. Mo ti gbà náà. No, no,
We are saying to you, keep downloading FastRide. From your pick points to your destination, it's all smooth and swift. Keep downloading FastRide.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldmyneTV and be unleashed into a world of super excitement.